A kú dédé àsìkò yìí, àsìkò ìpalẹ̀mọ́ ìsinmi òpin ọ̀sẹ̀ yóò dára fún wa lágbára Ọlọ́run. Àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣẹ̀wà Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí ṣọjọ́ Jímọ̀, ọjọ́ 27 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Fúnmi Àdénúgà ní oníròyìn. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ló ti sọ ìdí pàtàkì eléyìí tó ṣe dá Ọ̀gbẹ́ni Mohammed Sanusi tó ṣe dá a dúró gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ ní ìgbà tó wà ń bẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, tí Jonathan sì jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún náà. Jonathan tó sọ wípé ọ̀rọ̀ owó kan eléyìí tó dé pòórá o ní ìgbà tí Sanusi wà ń bẹ̀ gẹ́gẹ́ bí gómìnà CBN lọ́dún náà lọ́hùn-ún, tó sì jẹ́ wípé gbogbo akitiyan láti mọ bí owó náà ṣe pòórá òun ló ń já sí pàbó ni Jonathan ṣe ni òun ṣe dá Mohammed Sanusi dúró. Sanusi ọ̀hún tó ti di emir tìlú Kano báyìí, òun ni Jonathan ṣe lálàyé wípé owó náà tó ń lọ sí bíi $49.8 billion eléyìí tó jẹ́ wípé gbogbo akitiyan láti mọ ọ̀nà tí owó ọ̀hún tó gbà kúrò nínú ilé ìfowópamọ́ CBN òun ló ń já sí pàbó. Jonathan wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ àti ẹ̀sùn ló so mọ́ owó náà lọ́dún náà lọ́hùn-ún léléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn ti ń fojú àbùkù wo òun gẹ́gẹ́ bí ààrẹ tí ò kójú òṣùwọ̀n, tó tún jẹ́ ààrẹ eléyìí tí ò ní òótọ́, tó gbé ìwà jẹ́bánu tó ń ti ìwà àìmọ́ tó gbé wọ̀ tó fi dá aṣọ sọ́rùn. Jonathan wá ní Yorùbá bọ̀, wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé o. Ó ní ìdí rèé tó ń ṣe dá Mohammed Sanusi Lamido tó ń ṣe dá dúró lẹ́nu iṣẹ́ náà lọ́dún náà lọ́hùn àti àwọn ènìyàn tí wọ́n jọ mọ̀ sí owó ọ̀hún eléyìí tí wọ́n kó jẹ o. Jonathan tó sọ ọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá níbi ìfilọ́lẹ̀ ìwé kan èyí tó wáyé ń bẹ̀ lọ́jọ́bọ̀ nínú ọ̀sẹ̀ yìí tá a wà yìí ló ti ká aṣọ lójú eégún láti lè sọ òtítọ́ ọ̀rọ̀ fún gbogbo mùtúmùwà ọmọ Nàìjíríà kí wọ́n lè mọ̀ bí òun ti lọ sí ní ayé ètò ìṣèjọba rẹ̀. Awuyewuye eléyìí tó rọ̀gbà yìí ẹjọ́ kan èyí tó so mọ́ Idris Okuneye Bobrisky tó so mọ́ Ọlọ́run báyìí, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mà ti gbé ìgbésẹ̀ akin báyìí láti tanná wo ọ̀rọ̀ ọ̀hún eléyìí tí fọ́nrán kan tó fi àkálẹ̀ ohùn Bobrisky tó fi léde o lórí gbogbo àwọn ọ̀nà tí Bobrisky gbà eléyìí tí wọ́n ní èrò wípé lótìtọ́ àti lódodo ló lọ sí ẹ̀wọ̀n oṣù 6 tí wọ́n dá sùn lórí ẹ̀sùn owó èyí tí wọ́n fi kàn án nínú oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nínú àkásílẹ̀ ohùn Bobrisky fi hàn wípé lótìtọ́ àti lódodo Bobrisky kò lọ sí ọgbà ẹ̀wọ̀n rárá, wípé inú ilé kan ni wọ́n fi pamọ́ sí èyí tó wà ní ẹ̀bá ọgbà ẹ̀wọ̀n Kirikiri èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ìdí rèé tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà fi sọ wípé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe dúró yìí, wọ́n ń láti wá òkodoro ọ̀rọ̀ ọ̀hún èyí tó jẹ́ yìí pé Very Dark Man ló fi ọ̀rọ̀ náà léde láti mọ àṣírí náà. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí tí í ṣe ọjọ́bọ̀ Thursday làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti dá àwọn tí wọ́n jẹ́ bíi igbákejì olùrànlọ́wọ́ sí ọ̀gá àgbà èyí tó ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n Kirikiri ní ìpínlẹ̀ Èkó, mẹ́ta nínú wọn ló ti dá dúró tí wọ́n sì ní wọ́n ó tanná wo ọ̀rọ̀ ọ̀hún láti ọ̀dọ̀ àjọ EFCC. Síwájú kẹ́ ẹ̀ tó kí ìròyìn náà tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo fọ́nrán yìí eléyìí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n ti sọ ọ̀rọ̀ ọ̀hún. À ń bọ̀.
Speaker, honorable colleagues, again, my name is Honorable Dr. Patrick Umoh. I represent the entire people of Ikot Ekpene, Essien Udim, Obot Okara Federal Constituency. I am from Akwa Ibom State. I rise to move a motion on the urgent need to investigate the disturbing allegation of corruption against the Economic and Financial Crimes Commission, EFCC, and the Nigerian Correction Service to save Nigeria from ridicule.
The House notes the disturbing and widely circulated publication emanating from Martins Vincent Otse, also known as Very Dark Man, against critical Nigerian law enforcement institutions, the Economic and Financial Crimes Commission, EFCC, and Nigerian Correctional Service. The House also notes the publication alleges that the Economic and Financial Crimes Commission, EFCC, dropped money laundering charges against Idris Okuneye, also known as Bobrisky, upon collection of the sum of 15 million naira. This House further notes that the publication alleges that the Idris Okuneye, upon conviction for abuse and defacing of the naira by the court, did not serve his time at the Nigeria Correctional Service, but was lodged outside the confines of the service. Disturbed about the damning allegations against Nigerian critical law enforcement agencies of the Economic and Financial Crimes Commission, EFCC, and the Nigerian Correctional Service, established by these hallowed chambers to fight correction and incarceration persons convicted of crime for correctional purposes, respectively. Worried about the negative image and portrayal of Nigeria as a corrupt nation and Nigeria's struggle to redeem itself from such perception, this House resolves to urge the House to set up an ad hoc committee comprising of persons of unquestionable integrity to immediately probe the allegation and report to the House within 3 legislative weeks. I so move. Thank you, Mr. Speaker.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lára àwọn mẹ́ta ọ̀hún tí wọ́n dá dúró, èyí tó ń ṣiṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ láti rí Síkírù Adékúnlé àti ọ̀gbẹ́ni kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Javaro bákan náà, àti ọ̀gbẹ́ni kan èyí tí wọ́n fi orúkọ rẹ̀ léde síbí báyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Michael Anugua. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n ti dá dúró báyìí tí ìwádìí sì ti ń lọ láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè yìí. Ṣé gbogbo wa pátá ńlá ti dágbádá ikú? Àdúrà sí ọba dẹ́dà ni wípé ká dàgbà, ká dògbó, ká fọwọ́ páwú fèrègì jòbì kó tó di pé àfilé ayé sílẹ̀. Ikú ò jẹ́ ká gbábì ká gbádùn obì tó gbó káká láwùjọ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, òun ló ti bá gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Akwa Ibom ló ti bá wọn kẹ́dùn lórí ikú ìyàwó gómìnà ọ̀ràn eléyìí tó dágbére fún ayé wípé ó dìgbò ṣe nínú ọ̀sẹ̀ èyí tí a wà nínú rẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó ránṣẹ́ ìkíni kẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno lórí ikú ìyàwó rẹ̀ Patience Eno, eléyìí tí wọ́n kéde ikú rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday èyí tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, ọ̀rọ̀ ọ̀hún tó jẹyọ nínú ìkéde kan èyí tí alámòjútó fún ọ̀rọ̀ ìròyìn àti ìbára ìlú sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom tó fi léde fún àwọn oníròyìn sọ di mímọ̀ wípé ó ṣeni láàánú wípé ikú ò jẹ́ ká gbádùn obì tó gbó kákà. Ó ní pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ọkàn lòun fi kéde Patience Eno tí í ṣe ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno wípé ó dágbére fún ayé pódìgbò ṣe ní ọjọ́ 26 nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí nílé ìwòsàn kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà níbí báyìí. Nípa ìdí èyí, Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn, ọgbọ́n ẹnu àti ìbára ìlú sọ̀rọ̀, òun ló ránṣẹ́ ìkíni kẹ́dùn ọ̀hún lórúkọ ààrẹ Tinubu sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Akwa Ibom tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom àti gbogbo àwọn tó jẹ́ gómìnà gómìnà gbogbo wípé òun darapọ̀ mọ́ wọn láti bá wọn kẹ́dùn ikú ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Patience Eno èyí tó dágbére fún ayé lánàá ti ṣọjọ́bọ̀ Thursday. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rí gbọ́ ìpolówó ọjà ògùn aṣaralóore S2 Herbal Mixture. À ń padà bọ̀ náà.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀. Ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò yìí pé ẹ ti gbọ́ ìpolówó ọjà oògùn ọ̀hún aṣaralóore S2 Herbal Mixture. Ó dáa fọkùnrin, ó dáa fóbìnrin, èyí náà mú kan lónìí. Ìròyìn fẹlifẹli ṣì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Nínú ọ̀sẹ̀ yìí tí a wà yìí, nílé ẹjọ́ gíga ìjọba eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ wípé ọba orí adé kan tó ń ti àwọn èèyàn mẹ́rin yòókù kí wọ́n máa lọ rèé gba afẹ́fẹ́ ò nínú ọgbà ẹ̀wọ̀n, látàrí pé wọ́n kùnà láti lè mú àwọn àlàkalẹ̀ àti gbèdéke tí wọ́n fún wọn láti lè mú ṣẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wáyé, ọba Ẹlẹ́gbẹ̀dí ti Ẹgbẹ̀dí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Muideen Azeez, tó ń ti àwọn ènìyàn mẹ́rin kan ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n bà oko lóko ohun ọ̀gbìn tó ń bẹ nínú ibẹ̀ jẹ́. Bákan náà, dídá àláfíà àdúgbò láàmú àti lílo ohun ìjà olóró àti dídúkokò ikú mọ́ ẹni. Ẹ̀sùn ọ̀hún tí wọ́n kà tó ń lọ sí bíi 26 ni wọ́n kà sí ọba Muideen Azeez tó ń ti àwọn ènìyàn mẹ́rin ọ̀hún ni wọ́n kà sí wọn lọ́rùn, tí wọ́n sì sọ wípé lótìtọ́ àti lódodo àwọn jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Wọ́n ní wọ́n tún bà èrè oko eléyìí tó lọ sí bíi mílíọ̀nù lọ́nà 200 náírà jẹ́, ₦200 million, tó ń ti àwọn ìwà búburú míì tí wọ́n wò eléyìí tí wọ́n sì dá ẹjọ́ náà lánàá, eléyìí tí adájọ́ Kúdírátù èyí tó dá ẹjọ́ náà wípé pẹ̀lú atótónu àti ìwádìí fi hàn wípé ọba Muideen ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nípa ìdí èyí, gbogbo gbèdéke àti ìlànà èyí tí wọ́n ní kí ọba òun múṣẹ, òun ló jẹ́ wípé ó kùnà láti múṣẹ o, wípé yóò sanwó ìtanràn mílíọ̀nù 5 náírà tó ń ti onídùúró méjì eléyìí tóun náà dìde di owó ọ̀hún, tí ẹni onítọ̀hún sì jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ti wà ní ìpele 16, tó sì ní owó tó tó owó ní àpò tóun ti ilẹ̀ àti dúkìá míì eléyìí tí wọ́n yóò fi dúró fún un. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, kí ọba ọ̀hún àti àwọn ènìyàn mẹ́rin yòókù kí wọ́n máa lọ sínú ọgbà ẹ̀wọ̀n, èyí tí wọ́n sì kó wọn ní nǹkan bíi aago 2 ó kọjá ìṣẹ́jú 10 lọ́sàn-án àná sínú ọkọ̀ Black Maria, èyí tí wọ́n gbé wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n níbi tí wọ́n ti máa ṣe ẹ̀wọ̀n wọn, gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà nkọrin takasúfèé Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable mà ló ti sọ fún Bobrisky wípé kó má ronú para rẹ̀. Ó ní bí Bobrisky bá lè para rẹ̀, yóò jẹ̀bi láyé, yóò jẹ̀bi lọ́run. Ó ní ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ó lóun fi àsìkò yìí rọ Bobrisky láti lọ́ọ́ rèé tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kó sì jìnnà sí gbogbo àwọn ìwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin eléyìí tí Bobrisky tó ń wù lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí Portable ìdààmú àdúgbò wèrè olórin bó ti sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n olóye ọ̀hún nínú fọ́nrán kékeré kan èyí tó fi léde, èyí tó ń fi orin sọ̀rọ̀ ìkìlọ̀ àti ìṣítí tòun ti wàásù Ọlọ́run fún Bobrisky lórí gbogbo àwọn ìwà búburú búburú eléyìí tí ò ṣe gbọ́ sétí èyí tí Bobrisky ti wù níkọ̀rọ̀ Kó tó di pé àṣírí rẹ̀ tú síta o. Ó ní ọ̀rọ̀ tí ò lè kò wá ọ̀bẹ ni. Ó ní àyè ṣì wà láti tún ọmọlúwàbí rẹ̀ ṣe o, kí Bobrisky kó lọ jáwọ́ nínú gbogbo àwọn ìwà ẹ̀gbin, ìwà ìdọ̀tí, kó sì tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ó ní bó bá gbìyànjú láti para rẹ̀, ó ní yóò jẹ mo yóò ìyà nínú ayé, yóò tún jẹ lọ́run, nítorí pé ohun tí ò dáa ní ìwà tó ń wù, gẹ́gẹ́ bí Portable bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún. Tó ẹ̀yin ará, Yorùbá bọ̀ wọ́n ní ìpé ìpéjú ńlá láàfìlà, bó bá ti ń kọjá abẹ yóò máa di baba ṣé ò sí nǹkan. Ìròyìn kò ní jù báyìí lọ fún tòní láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Títí dìgbà míì tẹ́tùmọ̀ láǹfààní láti gbọ́ tún rìn míì, Fúnmi Adénúgà lẹni tó mú ròyìn náà wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.